Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé o, ẹ kú àṣà ìdè tí gbogbo wa náà dára o. Ẹ ṣeun. Káwọn nílùú wọ́n lè máa fi lù sí títí dalẹ́, títí dọ̀la, títí dìgbà tó bá fẹ́ wa lọ́rùn láti lọ. Ẹ ṣé púpọ̀.
Ní àpapọ̀ orúkọ gbogbo àwọn ọmọ ọba, àwọn ayẹta, Ọ̀yọ́mèsì, ní abẹ́ àwọn bàbá wa Alhaji wa ti Sunday ọmọọba Ayọ̀ Ládìgbòlù, wọ́n ní ká kí yín pẹ́ ṣé o. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì, wọ́n ní akíní pẹ́ ṣé o. Gbogbo àwọn baálẹ̀ baálẹ̀, wọ́n ní akíní pẹ́ ṣé o. Gbogbo ẹ̀yin ọmọ ọba pátápátá ní orúkọ lẹ́yìn òbí, ẹ máa ṣé o. Gbogbo ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ máa ṣé o. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, ẹ máa ṣé o. Gbogbo ẹ̀yin obìnrin ilé.
Yorùbá kan tó kú nìyẹn, ó yá ọ̀rọ̀ tẹ̀lé. Ó yá máa bọ̀. Ó yá máa bọ̀.
Àmín, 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 àmín ya Allah. Àmín. Arrahman Rahim. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب.
Ọmọ Àbíbátù Mágàjì, ọmọ olódòdè 2023, ọmọ mi èrè etí mo fi lẹ́tẹ̀ka ààrẹ mi nù ní 2023.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki, mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú, alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́, Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.